A kidnap òun for 21 months, odidi ọdún kan àti oṣù 9, pé a gbé òun pamọ́ sílé Sunday, Chief Sunday Igboho, pé ìgbà tí ní December 21st, 2021, wọ́n lọ sí ilé àfàwọ̀ oníyàwó mẹ́ta. He was brutalized, humiliated, provoked, arrested níwájú family ẹ̀, ìyá, àwọn ọmọ àti ìyàwó. Wọ́n wá wọ́ àfa oníyàwó mẹ́ta ńlẹ̀, wọ́n wá fi handcuffs sí ní ọwọ́, wọ́n ya fọ́tò, wọ́n wá gbé dé police station ní Zone 2 lẹ́kọ̀ọ́. Wọ́n bọ́ bàtà ẹsẹ̀ méjèèjì, wọ́n ní kí a reputable Islamic scholar kó kó bàtà lọ́wọ́ with pẹ̀lú handcuffs. Wọ́n wá ya fọ́tò, wọ́n wá send ẹ̀ káàkiri orí gbogbo social media by this set of people. Ní September 12, 2022, wọ́n lọ sí Alágbọ̀n, wọ́n dẹ̀ lọ kọ petition mọ́ mi. Wọ́n wá lo àbúrò wa kan tó ń pè ní Yáyá Gàmbàrí. Ẹ jẹ́ n lo language yẹn toró náà ti wá bí adẹ̀ ti forí jìn ibi tá a jókòó sí náà ni. Wọ́n wá ní kí Yáyá Gàmbàrí máa kọ petition wípé ọmọ 17 years òun ni òun nígbà tí wọ́n á tí èmi Yusuf Adépọ̀jù and five or six others tá a kidnap òun for 21 months, odidi ọdún kan àti oṣù 9, pé a gbé òun pamọ́ sílé Sunday, Chief Sunday Igboho, pé ìgbà tí federal government wá sílé Sunday Igboho, ìgbà yẹn lòún ráyè escape. Ní Yáyá Gàmbàrí tí mi ò rí rí, tí mi ò fojú kàn rí, tí mo sì kí tán, ó wá ní mo kidnap o. Wọ́n kọ ilé ní Alágbọ̀n petition yẹn. Chief Sunday Igboho, àní nǹkan kan ṣe papọ̀ rí láyé, àní nǹkan kan ṣe papọ̀ rí lẹ́yìn pé after la ṣẹ̀ wá mọ́ra, la ṣẹ̀ ń sọ̀rọ̀ lórí fóònù. Kódà gbogbo ọjọ́ ayé ni mo máa sọ fún àfa Saheed Shittu pé ńjọ́ wo ni mo fẹ́ dọ̀dọ̀ Sunday Igboho, mo fẹ́ kó jẹ́ pé mi ní fún Chief Sunday Igboho ní kálímọ́tù ṣàádà àti sọ bí ẹ̀mẹ́ta kọ́lọ́n sì wọ lásìkò tá à ń sọ̀rọ̀ kó gbà bẹ́ẹ̀ fún mi. Now, September 12 ni wọ́n mú Yáyá Gàmbàrí lọ sí Alágbọ̀n. Ẹ dákun torí Ọlọ́run, àwọn tí wọ́n kọ́ pẹ̀lú tán ṣe yẹn, wọ́n wá sí Ọ̀ṣun láti wá make arrest. Ṣé ń sọ̀rọ̀ ẹ̀ńtán ńgbà àwọn mọ̀ láti nínú àwọn nínú wọn àrè mi mú bàbá yìí ni wọ́n mú. Ẹ dákun, ẹ dìde káwọn èèyàn rí yín. Wàláì, he was arrested, he was arrested níjọ́ náà lọ́hùn. Wọ́n wá bígbà tí wọ́n wá bígbà tán wá káwọn bandits ni. September 12, 2022. Ní June 23rd, 2024, mò ń bọ̀ láti travelling láti ìlú òyìnbó, wọ́n sì kó àwọn ọlọ́pàá sí Murtala Muhammed Airport pé kán arrest mi, ṣùgbọ́n wọn à mọ ọ̀nà tí mo gbà tí Ọlọ́run ò fi jẹ́ kó ṣeé ṣe tó sọ ète wọn di irọ́. Ọ̀kan nínú àwọn bàbá tá a mọ̀ sí sọ̀bẹ́sẹ̀, tí gbogbo ayé mọ̀ sí sọ̀bẹ́sẹ̀ lu, mi ò ní dárúkọ ẹ̀, ó wá bọ́ síta, ó ní neighboring country lọ́lọ́ gbà wọlé. Wàláì, Nàìjíríà mo gbà wọlé, Murtala Muhammed Airport mo gbà wọlé. Mo dẹ̀ gbé gbogbo picture pọ́n ṣe stamp passport mi, kódà mo fi ticket mi hàn, ticket mi ní o, June 23rd, mo gbé gbogbo ẹ̀ jáde. Murtala Muhammed Airport ni mo gbà wọlé o. Mi ò gba Kútọ́nù, mi ò gba Togo, mi ò gba kankan o. But gbogbo páńpẹ́ tí wọ́n dẹ́lẹ̀, kò sí kankan tó materialize. Wọ́n á dẹ̀ ní dẹ́, kò ní materialize mọ́ láíláí. That was June 23rd. August 16, 2024, ó ní wọ́n ti sọ tí wọ́n wá fún ti bàbá Adépọ̀jù. Bẹ́ẹ̀ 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 lọ. Ọlọ́run ti gbé wa borí. Màá gbé fún Barrister Abdulfatai.
Auzubillahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Mo kí Malam Yusuf Adépọ̀jù Ọlábíwọn nínú Ọlọ́run á máa bá wa gbé yín ga. Ìsọ Ọlọ́run yóò máa wà pẹ̀lú yín. Ọlọ́run ó túbọ̀ máa lò yín fún iṣẹ́ jihad àti iṣẹ́ dáwà. À ń rí yín, inú wa ń dùn. Mo kí ọ̀gá wa Barrister US Imam.
Mo fi yín kí gbogbo àwọn ọ̀gá mi tó kù nínú iṣẹ́ lọ́ọ̀yà. Mo kí bàbá wa tí wọ́n jókòó. Mo wá kí Sheikh Labib ìjọba, àfa ńlá, àfa àgbà. Mo fẹ́ràn wọn púpọ̀. Mo kí Sheikh Alagusi. Ọlọ́run máa gbé yín ga. Iléeṣẹ́ yín yóò máa gbòòrò ní lágbára Ọlọ́run. Ọlọ́run wa nípa yín kékeré. Ọ̀rọ̀ mi ò ní pọ̀ torí wọn tó yẹ kí n sọ, ó dàbí pé mo ti ṣe fídíò, mo ti sọ. Ẹ rí Sheikh Labib, mo like wọn púpọ̀. Èmi àti wọn jà lórí ọ̀rọ̀ kan gbà kan. Mo ní Sheikh Labib, afa Sheikh Lagusi, ìgbà tí bàbá dá orin abisokoto tó fẹ́ tó fẹ́ orin náà, mo mi àti bàbá já, mo ní ah, Sheikh Labib. Ṣùgbọ́n alhamdulillahi, dáadáa lọ́lọ́wọ́ mọ̀ lòyìn fún èèyàn ńlá ní voice tó dẹ̀ strong ní. Mo kí afasada, mo kí gbogbo àwa tá a wà níjòkó yìí. Ọlọ́run á máa wà pẹ̀lú wa o. Dáadáa lọ́lọ́run á máa lò wá fún. Ọ̀rọ̀ mi ò ní pọ̀ o, torí gbogbo nǹkan tó yẹ kí n sọ, mo ti pass message tó wà very very important. Ẹ tẹ́ bá wo rí social media lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ẹ rí i pé ìlòkulò táwọn yìí pọ̀. Ẹ rí i pé kò sí àwọn tó ń sọ, àwọn gan ó yẹ kó máa rùn sí wọn létí, bí ká mọ sípèlé àwọn bàbá àfa àgbà tó ti lọ, àwọn àfa tó ráyé lò, tá a rí orí pa wọn. Ṣùgbọ́n tọ́rọ̀ bá ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀, tí bá wá wo nǹkan tí Ọlọ́run fi Malam Yusuf ṣe lórí social media, mo máa ń conclude pé irinṣẹ́ ńlá ni Ọlọ́run fi Malam Yusuf ṣe. Kó wá jẹ́ pé èèyàn kan ṣoṣo tó lè defame, kó bà lórúkọ jẹ́, kó dẹ̀ lọ scot-free, òun náà ni Malam Yusuf. Ọlọ́run máa gbé yín ga. Ṣùgbọ́n a rọ àwọn èèyàn wa pé kí wọ́n ṣọ́ra wọn ṣe bí wọ́n sì máa máa lo social media. Ọ̀rọ̀ tó wà ní kóòtù, ọ̀rọ̀ tí ẹjọ́ tá a máa parí ni, ẹjọ́ dẹ̀ tó ń pọ̀ ńlẹ̀, torí gbogbo èèyàn tó bá yẹ pé nǹkan tó choose òun náà ni pé kó mọ bẹ lómi lórúkọ jẹ́, kó mọ da ẹ̀sìn rú, kó mọ bàyàn lórúkọ jẹ́, kó mọ da ẹ̀sìn rú, pẹ̀lú ògo Ọlọ́run, ìjìyà tó tọ́ sí Ọlọ́run ó lò wá láti fi jẹ́. Àwa ò kí ẹ àwọn tó kí n seize opportunity láti sọ̀rọ̀ kan. Wàláhi tàláhi, wàláhi, tó bá sọ pé èèyàn busy nínú ayé, ah, wàláhi, mo wà nù èèyàn tó busy jù. Mo fi Ọlọ́run búra. Kódà ìyàwó mi kankan tó lè sọ pé mo wà available dáadáa bọ́kùnrin sì máa kò sí, kódà ọ̀rẹ́. Ṣùgbọ́n nǹkan kan tí mi lè fi ṣeré, mi lè fi social media ṣeré o. Tí bá wà nù kóòtù, mo wà nù social media. Mo ń kọ exam law school ní ọdún tó ti pẹ́, tí ìsọdún kékeré. Mo ń kọ exam law school, mo ń tẹ social media. So kò sí tí ó lè máa mú tó máa rí mi lórí social media. Tó bá wù ọ́ pè mí o, ṣùgbọ́n wàláì, tó bá mọ̀ mí lọ mọ̀ mí o, wá mi o. Mi ì ṣe, kì í ṣe pé àìríṣẹ́ ló mi wà lórí social media o. Lójú oorun mo wà lórí social media. Kódà àsìkò tí wọ́n máa ń rí fóònù mi wọ̀, àwọn tó máa ń sọ fóònù mi, tó máa ń penetrate fóònù mi, lásìkò tí n bá sùn, wọ́n á ti pé mo ti wà ní TikTok mi pa, wọ́n á sáré wọnú fóònù mi, wọ́n á wọ àwọn cogent information. So kọ́lọ́n kó wà pẹ̀lú wa, Ọlọ́run yóò máa gbé Islam ga. Ẹ má yẹ kí a jẹ́rìíṣẹ́ burúkú fún Islam. Ṣe rí Sheikh Lagusi, wọ́n ní mo like àwọn, mo like yín lóòótọ́. Malam Yusuf, kò síbi tí Malam Yusuf ń lọ tá a lọ, kò síbi tó ń lọ, kò dẹ̀ sí nǹkan kan o. Ẹ̀sìn ni. Ẹ̀yin náà, kí ló dé tó yẹ pé ẹ̀sìn lè máa ń dó tì lórí ní everywhere? Sáwà ní like yín, kò nídìí ká ríra, kò dẹ̀ nídìí kẹ́ ẹ sọ pé ẹ ṣeun rárá, kò ní ànídìí ẹ ṣeun yín, kódà nídìí kẹ́ recognize wa, kódà á tún jájà yín jù yín lọ lẹ́yìn yín. Sáyéra rí, èmi tún máa ń ṣàdúrà fún business yín pé yóò ga. Àṣírí tó wà ń bẹ̀ nìyẹn. So kọ́lọ́hún kó bá wa dáàbò bo Malam Yusuf, gbogbo ọ̀tá wọn, kọ́lọ́hún bá wa fà wọ́n wálẹ̀, kọ́lọ́hún dẹ̀ jẹ́ kán lè ronú pìwàdà. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatu.
Alhamdulilayi, a pè àwọn tí wọ́n wà ní òkè òkun sìn. Number one, mo fẹ́ àfàwà Asada, wọ́n ti tọrọ àforíjìn, wọ́n ti ṣe apology, wọ́n ti ṣe gan before ìní gan. Mo wá fẹ́ sọ fún àwọn èèyàn kí n tún confirm, kí n confirm, torí pé lẹ́yìn eléyìí á lọ bá àwọn ọlọ́pàá, á dẹ̀ ṣàlàyé.
Ní January 20, case wà ní court. Gbogbo bàbá ti ṣe January 20, yóò sì lé díẹ̀, Federal High Court nílùú Òṣogbo. Mo fẹ́ fi àsìkò yìí ka orúkọ àwọn kan wípé nínú àwọn tí wọ́n ti tọrọ apology, tá ń ṣe apology, tá a dẹ̀ foríjì wọ́n, Tajudeen Lukman àti Tajudeen Adéwálé láti Ẹ̀rìn Ọ̀ṣun, one and two. Kódà ní tó jẹ́ number three bíi Jamiu Adégúnwà, ó ti tọrọ àforíjìn lọ́wọ́ wa ní 2020, 2019/2020. Ẹ rí retraction, retraction, ó di mẹ́ta. Paper publication tiẹ̀ tún lé, ó ṣe Punch, ó dẹ̀ ṣe National Pilot tó fi ń tọrọ àforíjìn lọ́wọ́ mi àti gbogbo academic members fún àṣìṣe àti irọ́ tó pamọ́ mi, àmọ́ kò stop ẹ̀. Ògúnfẹ́mi Múrítàlá, audio ẹ̀ wà ń bì, over 30 minutes ló fi ń tọrọ àforíjìn, ó di mẹ́rin. Ẹ̀dá kan máa bá mi kà á o. Abíóyè Fausat látòṣogbo, ọmú ìyádùn Tawakalt, wọn á ní àwọn abiyamọ ayé Òṣogbo, gbogbo wọn lẹ́mọ case wọn, ó di mẹ́fà. Ibà Ṣègùn Anaconda, ó di méje. Babaládò, ó ti tọrọ àforíjìn kó tó di pé ó tún continue defamation, ó di mélòó? Ta ni Ọlọ́run gbàrà tó kúrò nílọrin, ó tọrọ àforíjìn. Jackmal Atayéṣe, ó di mélòó? Yes Alunaka, 11. Sister mi, Sister Mansuro Babatunde, she has apologized to the family and to my personal self, ó di mélòó? Awíkóńkó àkàndá ọ̀rọ̀ tó ní kí wọ́n lọ lẹ̀mí ló kò pa, a lot of defamatory post, àti foríjìn, ó ti tọrọ àforíjìn. Òjò Ifálọ́wọ̀ láti Lóbù, Òjò Awótúndé láti Lóbù, Òjò Ifágúnwà láti Lóbù, àwọn eléégún làwọn yìí, àṣàforíjìn fún wọn. Kódà lẹ́yìn tẹ́mi ṣàforíjìn, case tí wọ́n ní against Ìlóbù Muslim community, mo facilitate kí Ìlóbù Muslim community kan foríjìn wọn. Wọ́n lọ Iléṣà o, but wọ́n remind wọn, mo ní kí a dẹ̀ withdraw ẹjọ́ yẹn ní court. Mélòó ló dà? Yáyá Gàmbàrí tí wọ́n lò, nínú àwọn tó lo Yáyá Gàmbàrí, Jamiu Adégúnwà náà wà ń bẹ̀, because we have the video of Yáyá Gàmbàrí tó tú àṣírí àwọn tó ní kó ń lọ kọ petition. Wọ́n pọ̀ ọ̀pọ̀ níjọ́ náà lọ́hùn, ó ní gbogbo wọn, ó sì fi fídíò yẹn hàn wá báyìí. A ní lọ́wọ́ àkàn tí ìgbé bọ́ọ̀ta ni, torí jọ́ ọ̀rọ̀ ọba kan, ó dárúkọ gbogbo wọn níkọ̀ọ̀kan níkọ̀ọ̀kan níkọ̀ọ̀kan. Ó so wise débi wípé gbogbo bí wọ́n ṣe ń bá ṣe meeting báyìí, he recorded everything perfectly. Ah, ayé mọ̀ lé o, àwọn èèyàn náà nìyẹn o, very very smart. Kọ́lọ́ ọba náà lánàá àánú ẹ̀, kọ́ bá wa tún ọmọ náà ṣe, kọ́ bá wa tún ṣe. So wọ́n ní tí ọ̀rọ̀ bá dé lórí ọ̀rọ̀ kidnapping, a ti gbé case yẹn kúrò ní Alágbọ̀n, ó wà ní ọ̀dọ̀ Inspector General of Police. Ó ní mo fi sọ pé ẹjọ́ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o, ẹ múra, ẹ náwó o. Yáyá Gàmbàrí àti foríjìn. Ahmad Kure, Afa Ahmad Kure nílọrin, Ọlọ́run yọ ọ́, Ọlọ́run yọ ọ́, Ọlọ́run yọ ọ́. Ó di mélòó? Kò lè jẹ́ 17 mọ́, ó ti di 19, ó ti di 18. Ahmad Kure, ó ti di 18. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, ó ti di 18. Ṣéwù Ajísọlá Ọlámilẹ́kan, gbogbo wa tí mo wà ní London, ó ń sá káàkiri ni. He defamed me seriously. Òun náà dẹ̀ confam. Mo ti ṣàforíjìn fún o, ó di 19. Àfàwà Sàádà ní nọ́mbà 20. Àfàwà Sàádà ní nọ́mbà 20. Inú mi sì dùn pé Ọlọ́run ní ká ṣe àforíjìn. Wàláhì, tó bá jẹ́ wípé a bá decide pa ní ṣàforíjìn, kódà káfà Sàádà gbà lọ káàárọ̀ pọ̀ màmá dásátò wà bí yàrá. Ṣe mọ̀ wípé nínú òfin Nàìjíríà, òfin fọ́jú o, òfin fọ́jú o. Nígbà míì èèyàn kan sọ pé Ọlọ́run ni ó tún dá o, àmọ́ ìrìn ìgbà míì, alẹ́ nìkan sọ fún mi lánàá, ó ní àfa Sàádà ń bọ̀ wá sí lòbùlẹ́nì, ó ní, "Malam, ẹ má foríjìn àfa Sàádà o, ẹ wo ọlá pé gbogbo case Yes Alunaka, àfa Sàádà ni mọ́ report." Ah, mo wá ọ̀rọ̀ yẹn wá dẹ́rù bà mí. Ẹ mọ̀ tí mo wá ṣe, Mo ní àìmọ́ àwọn èèyàn lè dé, wọ́n lè rọ́dé ń bì lé nìkan fẹ́ yarí. Èmi ni mo kí bàbá Bámíàmù pé ṣé ìyá náà lè wá, pé tán bá tiẹ̀ rí ìyá tóun tí ìyá fi bá mi sọ̀rọ̀, torí màmá ti bá mi sọ̀rọ̀ bí wọ́n ṣe ń sọ̀rọ̀, mo lè mọ bọ̀tí màá tán sọ kọ̀ǹdíṣà ìyá. Mo ní kò sí problem. Mo ní ṣe Labib ń bọ̀, àfa Làgúsí ń bọ̀, gbogbo àwọn lọ́ọ̀yà sí wọ́n dẹ̀ tí a ti yọnu. So àfa àsàdá nọ́mbà 20, kí Ọlọ́run bá kó ṣàforíjì fún gbogbo wa. Ní mi ò ní màá tún sọ, ẹ jẹ́ kí n pe bàbá Bamiam, wọ́n láwọn fẹ́ sọ̀rọ̀ just 3 minutes. Torí àwọn tí wọ́n dáná náà ti ń pariwo látàárọ̀ fún wa pé oúnjẹ ti fẹ́ tutù. So wa aleykum salam, bisimilahi.
Adọ́pẹ́ fún Ọlọ́run.
A fún yín ní ìṣẹ́jú 3 sí 4.
Mi ò ní ìṣẹ́jú 3. Reason tí mo ṣe ní adá ọpẹ́ fún Ọlọ́run ò ní wípé èmi ò mọ bí Ọlọ́run ọba ṣe dá Malam tó jẹ́ wípé kò sí ẹni tí wọ́n gbọ́dọ̀ gbógun tì má ṣe gbógun ti Malam yìí tẹ́mi ẹ̀ ò ti ní já, torí pé wọn ò gbógun ní gbógun wípé àwọn fẹ́ ṣe case gan, ìgbógun wípé káwọn pa ni, torí pé tí wọ́n bá kó fìtínà bòyàn tó tó ilé ìtàn kó ti Malam yìí, okùn ẹ̀mí èèyàn lè já. Àwa dúpẹ́ fọlọ́run tọ́lọ́run bá bá wa dá Malam sí. Barrister US Imam, ìkànnì àwọn favourite novel yín written by James Hadley Chase, òun náà ni wípé "The guilty are always guilty." Ìkànnì yẹn, inú ẹ̀ ló ti sọ wípé no matter how you perfect a crime, you will leave a loophole. Kò sí, torí pé ṣáádà lọ delete ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan kan, ṣùgbọ́n àwọn nǹkan tó incriminate wọn, Ọlọ́run ò jẹ́ kán rí delete. So gbogbo excuse wípé wọ́n hack page yín yẹn, kò jẹ́ lọ́lé ẹjọ́ o, kò jẹ́ lọ́lé ẹjọ́ àti lọ́dọ̀ àwọn ọlọ́pàá. But inú mi dùn wípé ẹ gbé ìgbésẹ̀ bó ṣe yẹ kẹ́ ẹ gbé. Ọlọ́run dẹ̀ fi àánú sí Málàmù náà lọ́kàn àti àwọn èèyàn tó ń tẹ̀lé wọn wípé kí wọ́n forí jìn yín. Náà Málàmù, mo wá ń gba ẹnu gbogbo àwọn èèyàn lágbàáyé sọ̀rọ̀ torí Ọlọ́run àti pé a dúró níwájú Ọlọ́run ní gbangba kìyàmà níjọ́ gbèǹde. Ṣáádà ni yóò jẹ́ the last person tá a gbọ́dọ̀ foríjìn, torí wípé àwọn Yorùbá nípa lẹ́ẹ̀kínní, nípa lẹ́ẹ̀kejì, bójú ọ̀hún ò bá fọ́, ràdàràdà ni ó dà. Insult yẹn ti pọ̀ jù. Yorùbá tún sọ wípé òní alágẹmọ kú sójú àrò, ọ̀la alágẹmọ kú sójú àrò, ọ̀túnla alágẹmọ tún kú sójú àrò. Bójú ò bá ta alágẹmọ, ó yẹ kójú tiẹ̀ tó láàrò gan. Enough is enough. Ẹ jọ gbogbo wípé bàbá kan ló lè bá wa settle, kí lorúkọ ẹ̀, àmọ́ pé àmọ́ látijọ́ pé bàbá kan wọn ó bá wa settle ẹ̀. Kò sí bàbá kan tí ó parí case kankan mọ́ o. Eléyìí tí a wà ní ẹnu ẹ̀ ní Federal High Court, eléyìí tá a gbé wa lọ, kí wọ́n continue. Eléyìí tá a gbé wọn lọ, kí wọ́n continue. Ṣẹ́rí wá gbé gbogbo eléyìí tá a ṣẹ̀ṣẹ̀ gbé wọn lọ yìí, ìrì ló ṣẹ̀ṣẹ̀ ń sẹ̀, òjò tí ìrọ̀, case ò tí ì bẹ̀rẹ̀, torí pé Malam ní gbogbo yín ń pariwo, Malam lẹ́ ń pariwo. Mi ò tí ì bẹ̀rẹ̀ case ti tèmi. Àwọn tó kù tán kó sínú case yẹn ò tí ì bẹ̀rẹ̀ case ti tiwọn, pé a sì ní fa case lórí ẹ̀. Mi ò wá mọ bí Malam ṣe wá lè dúró nítorí tí wọ́n wá sọ pé àwọn standing fún mi èsì táwọn bá ti forí jìn Ọ̀rúnmìlà àti àwọn èèyàn, àwa yòókù náà forí jìn wọ́n. Ọ̀tọ̀ Málàmù, ọ̀tọ̀ ni mí o. Ọmọ ìlóbu Málàmù, ọmọ Ọ̀yọ́ ni mí. So fún di eléyìí, case against comparator J ó ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ ni o, kò tí ì bẹ̀rẹ̀ o. Ẹ rí i pa akáwọ́ kò a fẹ́ kí wọ́n pitú ọwọ́ wọn, kí wọ́n ṣe nǹkan tán fẹ́ ṣe.
Wọ́n bà mí lórúkọ jẹ́ tí ì ṣe kékeré. Ìṣe Málàmù nìkan náà bà lórúkọ jẹ́. Wọ́n bà Málàmù Mubarak Adépọ̀jù lórúkọ jẹ́ tí ò ń ṣe kékeré. Wọ́n bà ọ̀pàm lórúkọ jẹ́ tí ò ń ṣe kékeré. Wọ́n bo níyàwó mẹ́ta jẹ́ ṣùgbọ́n níyàwó mẹ́ta bá tiẹ̀ forí jì wọ́n, tí wọ́n wá ń di pé wọ́n ń put pressure lórí Málàmù náà pé ẹjẹ́ abayín settle ẹ̀, tó jẹ́ pé wọn ò rí bí Jamiu ṣe ń pariwo lẹ́ẹ̀mejì lọ́sẹ̀. Yóò ṣe program jọ Tuesday àbí Wednesday, yóò máa ṣe ẹ̀ẹ́sẹ̀ wọn o, yóò ń jọ Saturday, Málàmù yìí náà ni ó máa tró. Ẹ wá dé ní ìsìn, wá ní pé ẹ fẹ́ máa bẹ̀bẹ̀. Gbogbo ẹ̀yin ìyá tẹ́ ń bẹ̀bẹ̀, ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ yín o. Tẹ́ ẹ bá fẹ́ kí èpè Jamiu kó ṣẹlẹ̀ yín lórí, ẹ dákun, ẹ mọ̀ pé Málàmù mọ́. Enough is enough. Ẹ fi àwọn méjèèjì lẹ̀. Ẹ mọ̀ pé ẹ ti ṣe titi yín. Ẹ̀yin ìyá tẹ́ ń pè, mo tún rọ̀ yín, àtẹ̀yin bàbá tẹ́ ń pè, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí ó di òpin lónìí, ẹ má tún pè mọ́. Mi ò fẹ́ gba àsìkò púpọ̀. Kò sí àforíjìn, and that is what the whole Islamic Muslim world tí wọ́n sọ. Kò sí àforíjìn lórí ẹ̀. Á bàdé conclusive end títí ṣáádà òun ló máa jẹ́ òpin nínú bá àforíjìn èèyàn. Salamu alaykum wa rahmatulahi
wa aleykum salam wa rahmatulahi wa barakatu. Jazakumullahu khairan. Ẹ ṣeun púpọ̀. Ààbò sọ́dọ̀ bàbá wa Imam Isiaq Aderibigbe.
Billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Alhamdulillahi wassalatu wassalamu ala rasulillah. Ní ṣókí tó 5 minutes péré ni wọ́n fún mi. Bàbá wa Sheikh Labib, Ọlọ́run jẹ́ kí a rí yín pẹ́. Mo fẹ́ jẹ́ kí ẹ mọ̀ yìí pé ọ̀rọ̀ tó fa ntí mi fi bá Jamiu sọ̀rọ̀ mọ́ ẹ̀yin ni. Bẹ́ẹ̀ni, ìgbà tí ó ń sọ̀rọ̀ nípa Imran Eleha tí mo invite ẹ wá sọ́dọ̀ mi, mo invite ẹ pẹ̀lú Sheikh Abọ́lájí Ali Abọ́lájí, Senior Manga. Mo wá bá sọ̀rọ̀ pé kí ló kàn ọ́ pẹ̀lú àwọn àfa, iṣẹ́ comparator ni òun ṣe, fi àwọn àfa tí wọ́n jẹ́ onímọ̀ alẹ̀ kàn máa ṣe tiwọn, ewo làbúrò máa takù wọn. Irú Sheikh Imran tó ń defamate character ẹ̀, ó láwọn àjọ, ìwọ náà láwọn àjọ tiẹ̀, àwọn àjọ àwọn tó dẹ̀ ń tẹ̀lé Sheikh Imran pọ̀ gan. Ọmọ yìí pé òun dá wàhálà alẹ́ sí rẹ̀ lọ́rùn. Gbogbo ibi tí àwọn tí wọ́n nífẹ̀ẹ́ Sheikh Imran bá tó bá ti bá wọn pàdé, ọ̀tá wọn ló jẹ́. Fi àwọn àáfàá lẹ̀ nínú oko wọn, ìwọ máa lọ sínú báìbù tó ń ṣe. Ó dẹ̀ ló ń gbọ́njọ́ náà. Lẹ́yìn ìgbà yẹn ló bá sẹ́ndì fídíò arákùnrin kan sí mi. Wọ́n ń pè ní ìkànnì àwọn ọmọ Salati, baba Sheikh Salati ni láńrí ni àfa yẹn ń jẹ́. Ọ wá ní ẹni yẹn gbá yẹn lójú pé ọ gbá ẹnìkan. Mo á ní Ọlọ́run fẹ́ gbé sórí, mo ní mo gbé sórí social media, send number ẹni yẹn sí mi, jẹ́ n bá sọ̀rọ̀. Mo wá bẹ́ẹ̀ ni yẹn sọ̀rọ̀ gba, mo bá sọ̀rọ̀, mo ní kó dá owó ẹni yẹn padà. Mo ní kó send number Sheikh Amiru Jẹ́sì mi, kọ́ ló ń bá foríjì wọn. Mo bá bàbá yẹn sọ̀rọ̀, mo ní ẹnìkan báyìí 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 inú ẹbí yín, mo náà fẹ́ gbórúkọ ẹ̀ sórí social media. Tán bá dẹ̀ gbórúkọ ẹ̀ sórí social, yóò kó bá orúkọ Sàlátì tá a mọ̀ látijọ́ pé orúkọ ńlá ni. Bàbá dẹ̀ ni mo ṣeun, wọ́n dẹ̀ láwọn máa bá ẹni yẹn sọ̀rọ̀. Mo sáà make sure wípé mo ṣàfihàn side yẹn àṣetò ẹ̀. The next thing, the next video tó máa send sí mi, Sheikh Labibu ni lọ́ba. Mo ní ìwọ ọ̀gbẹ́ni yìí, mo ní tọ́ba dẹ̀ wàá dórí ibi tó ti ń lọ ṣe lecture, yóò máa dákọ̀ mi pé àwọn bàbá wa ní àti sọ́lọ̀ Imam Isiaq Adéríbigbé. Mo ní gbogbo wọn tí wọ́n ti mo ní àlákọ̀ pẹ̀lú tájé èèyàn rẹ̀ ń tún gbà tọ́ bá wa, torí pé wọ́n ní ọ̀rẹ́ ọ̀tá ẹni, ọ̀tá ẹni náà ni. Gbogbo àwọn tí mo mọ̀ tí wọ́n jẹ́ èèyàn rẹ̀ tí wọ́n súnmọ́ mi, tí wọ́n dẹ̀ rí pé wọ èèyàn burúkú ni ọ́, tọ́ bá wa ń gbórúkọ mi jáde níbi tó ti ń ṣe lecture, wọ́n máa rí pé èèyàn burúkú lèmi náà. Láti yọ̀nà bí mi ṣe gbé call ẹ̀ mọ̀ nìyẹn. Ó pè mí, mi gbé call ẹ̀, ó send message mi, ìdálò mọ̀.
Lọ́wọ́ á fa ìgbà tá a lọ ṣe sọlọ́hù àárín òun pẹ̀lú ẹ̀ máa reconciliation pẹ̀lú ẹ̀ máa Malam Adépọ̀jù nìbàdàn. Mo wá ní mo fẹ́ wà nbẹ̀. Ọlọ́run wa ṣe ńgbà tí ó gbé microphone, èmi lọ́kọ́kọ́ attack, èmi wà lórí high table pé òun pè mí léèyàn rí nǹkan kankan, ẹ̀ òun èmi ò gbé kọ́ọ̀lù mọ́ pé nǹkan kan igbá òkú àṣàsùn. Àmọ́ alága ọ̀fẹ́ jẹ́ kí n sọ̀rọ̀ ńjọ́ náà. Mo ní ẹ jẹ́ n sọ̀rọ̀. Mo ní òye sí èèyàn rí ni ọ̀jẹ̀ ń gbé kọ́ọ̀lù ẹ mọ́. Mo bá ọ sọ̀rọ̀ pé kó o fa àwọn àáfàá lẹ̀ nínú oko wọn, ìwọ máa roko báìbù tó ń ro ọmọ báìbù lóòótọ́, máa fa máa bá àwọn kèfèrí jà lórí yẹn, fáwọn àáfàá lẹ̀ lórí àkídà. Àkídà yóò kán lè ní náà ló kóba tó fi dọ̀rọ̀ alájà èyí tó yẹn kọ́ sọ̀ dọ̀rọ̀ alájà dáadáa. So láti gbà náà orí ọ̀rọ̀ yín ló mẹ́sìs. Ẹ jẹ́ kí n wá bàbá malam, torí bàbá wa ni Malam Adépọ̀jù, ọlọ́mọṣà jẹ́ kẹ́mi yóò gùn. Láàárọ̀ yìí ntọ́jẹ́ ẹ rí i pé mo pè yín láàárọ̀ yìí, bí mo ṣe gbé kọ́ọ̀lù ẹni tó pè mí tán ni mo pè yín. Ẹni ẹ bá pè mí láti Ìbàdàn, ọ̀rẹ́ mi ni, àfáàdé ni, kódà àfáà súnà ni, kódà tó ń ṣe òkèèyà. Ló bá ní ah, ó ní òun gbọ́ nǹkan kan ni pé ọ̀tá yín ni ẹni kò ní jẹ́ yín, ọ̀tá Malam Adépọ̀jù Yusuf kú. Ah, mo ní mo ẹ ti gbọ́ yẹn. Ó ní ló ti tó bí one week. Mo ní ẹ̀ ń tá àdìjọ tá a sì jọ communicate lánàá lánàá yìí. Mo ní ìsọkúsọ ni ẹ sọ. Mo ní bóyá kẹ́mi rẹ, bóyá Ọlọ́run ọba ní kẹ́ ẹ máa kán máa sọ kẹ́mi rẹ ọba àlè máa gùn ni, yóò sì máa gùn ni. Sáré bí ẹni yẹn ṣe drop call báyìí, mo kàn pé wọ́n ní pé ah, àbí irú ìsọkúsọ wo lélẹ̀? Mi wàá fẹ́ sọ ohun tí mo gbọ́ ni ò jẹ́ ń sọ lórí fóònù pé báwo la ṣe ń rìn lọ́la o, ìgbà wo la fẹ́ gbéra lọ́la. Ẹ̀rí kọ́ bẹ́ẹ̀, ẹ̀rí pé mo pè yín láìpẹ́ yìí láti sọ fún yín pé ẹ wá, ẹ jẹ́ ń jí sí nǹkan kan, mo gbọ́ nǹkan báyìí báyìí, wọ́n lọ́ta yín kú, ọ̀tá yín ni ó sì máa kú. Ẹ má bá ń sàmí, ọ̀tá yín náà ni ó máa kú. Gbogbo àwọn tí bá ti ń ro bí sí ibi náà ni ó máa bá wọn. Torí pé wàláì ẹni tó bá ro ibi sí Malam Yusuf Adépọ̀jù, wàláì kò ro ire sí Islam. Torí ogun tí Malam ń jà, ogun tó yẹ kí gbogbo wọn máa jà ní táàrí jà. Gbogbo àwọn tí sì ń jagun lọ́nà tí wọ́n ń gbà á jà, kò sẹ́ni tó rí jàbí rẹ̀. Kódà Zakir Naik bó ṣe popular tó, kò tí ì rí jàbí rẹ̀. Ah, Sheikh Ahmad Deedat ń bọ̀ wà láyé, èmi ò rí fídíò bíi táwọn 20 ti ń gba Islam rí lẹ́ẹ̀kan náà, lójú kan náà, lójú gbagba gbọ̀ngbọ̀n báyìí. Wọ́n dẹ̀ wọ́n á tún mú yẹn náà pé aa lórí ẹ lára tí Jamiu sọ́njọ́ náà lọ́hùn o, ńgbà tó wá bá mi lé aa pé stage manage ni. Mo ní kò sọ̀rọ̀ stage, èmi present ń bẹ̀ níbi tí àwọn èèyàn ti ń gba ẹ̀sán lórí pápá káàká táwọn ti ń ṣe la. Mo ní uslubu tí wọ́n gbàgbé tiẹ̀ kalẹ̀ ní ọ̀dà kọ́ ọmọ kó mú ẹgbà dání, ọmọgẹ̀dẹ̀ dání, ọwọ́ á pe ọ̀bọ pé kọ́ wá gbà ọ̀bọ bí ọ̀pọ̀ bọ́bọ̀ ya wèrè láti súnmọ́ ọgbọ̀gẹ̀dẹ̀ yóò bọ́ bá rí pàpà lọ́wọ́ yóò sàsẹ́yìn. Ìgbà tó bá fẹ́ bá èèyàn sọ̀rọ̀ tó jẹ́ pé pé burúkú ló ń sẹ́ fún wọn, ọ̀rọ̀ burúkú burúkú ló ń sọ sí wọn, Malam uslubu tí láti Malam fi ń gbé tiẹ̀ kalẹ̀, kódà bí wọ́n bá àtàkì ẹ̀, yóò tún ṣe sùúrù ni. Ọlọ́run bá lọ kọ bẹ́ẹ̀, Ọlọ́run bá lọ kọ bẹ́ẹ̀. Ó sì wá ń fi uslubu yẹn, ó fi ń rí àwọn èèyàn pè é sẹ́sìn, kò yẹ ọ máa sọ̀tá ẹ̀, kò yẹ ọ máa ṣe kéta rẹ̀. So látara bẹ́ẹ̀, madam, ẹjọ́ máa ṣe kéta yín lọ o, ẹjọ́ tẹ̀síwájú, kò ní rẹ̀ wọ́n, kò ní sú wọn. Ọlọ́run bá sì ní jẹ́kọ̀ rẹ̀ ẹ̀yìn náà kò ní sú yín. Pẹ̀lú ògo Ọlọ́run, bọ́tà bá ṣe ń pọ̀ sí i, Islam tí wọ́n máa ga sí i, achievement tí wọ́n máa ga sí i. Wàlá haúlà wàlá kúwàtà ilà abilà ilà alẹ́ ìlàdìm. Mo fẹ́ point at award tá a lọ ṣe ẹjọ́ torí Ọlọ́run. Èmi ò tí ì rírú award bẹ́ẹ̀ yẹn rí, mi ì gbọ́ rí. Gbogbo ẹni tó bá fẹ́ ṣàwọ́ọ̀dù torí pọ́n fẹ́ pawó ni, àbí bẹ́ẹ̀ kọ́ ni sà? Látijọ́ tí mo ti ń ṣàwọ́ọ̀dù tèmi tí mọ̀ donation, àwọn èèyàn tẹ́ pè wá dà kán wá kówó wá. Malam Yusuf ṣe award fún complete. Ó dùn mí tí ọjà gbádà yẹn mo wọ̀ wá ru agbádá kọ́lọ̀ kan báyìí báyìí náà ni wọ́n tún fífi là ránṣẹ́ sí lọ́fẹ̀ẹ́. Wọ́n gbé plank tí wọ́n gbé fún wa, irú rẹ̀ mi àwọn plank yẹn mi irú ẹ̀ ń bí tó gbangba gbangba, irú ẹ̀ ni irú eléyìí tán gbé fèmí ni eléyìí tó wà lẹ́gbẹ̀ẹ́ yìí báyìí. Ńgbà wọn lọ béèrè, wọ́n ní around 25,000-30,000 ni wọ́n ń ṣe lọ́fẹ̀ẹ́.
Wọn ò gba kọ́bọ̀ lọ́wọ́ wa o. Àtúnwá dójú agbo, wọn ò tún gba kọ́bọ̀ lọ́wọ́ ẹnì kankan. Ìyá kan bínú bọ́ta ni ó ní ah, káyọ̀ award tó báyìí, ká má gbowó lọ́wọ́ ẹnì kankan, ó máa fún yín 500,000. Málàmù ọ̀sán kankan kò gbé lórí ẹ̀ torí pé kò ta award. Tọ́ba yìí lọ jẹ́ pé málàmù báyìí lọ, tọ́ba yìí lọ jẹ́ pé ó bá ń gbowó lójú lórí award yẹn ni, ah, social media ìbá kún. Wọn á ní torí owó tó fẹ́ gbà náà ni. Ṣùgbọ́n gbà tọ́lọ́ ọ̀bọ kẹ ọ wá sanifásì ńjọ́ kejì, anifásì jẹ́ wá ṣe ńjọ́ kejì, àwọn táwọn gbà wọ́ọ̀dù ni ẹ wá fún un lówó. Ọlátọ́lọ́ ọba dá yín kò ní lọ́lẹ̀ láéláé. Àwa tá nífẹ̀ẹ́ yín, Ọlọ́run wá wọlé àfẹ́ tá ní sí náà, Ọlọ́run jẹ́ á máa ga pẹ̀lú yín. Gbogbo ẹni tí bá wá hètí yín tó ní ẹ̀ ní ga, Ọlọ́run kọjọ bó bá ti ń hètí yín sí, kọ́lọ́n jẹ́ ọmọ lọlẹ̀ sí. Tó bá ti ń gbọ́wọ́ rẹ̀ lọ sókè sí, kọ́lọ́n jọ́ lára ọmọ lọlẹ̀ sí. Kọ́ ọmọ yìí rẹ̀ pé ah, àbọ̀ ọ̀tá àbọ̀ kan ń sàásì mi ni, òun gan ní ń sàásì ara rẹ̀. Ọlọ́run gbogbo àtàwa síbílẹ̀ ni, Ọlọ́run má jẹ́ akábàámọ̀ wá wa o. Baba Sheikh Labib, Ọlọ́run dákun mọ́sá jẹ́ kárí ń pẹ́, Ọlọ́run jẹ́ àrí ń pẹ́. Lóòótọ́ ńgbà mí ẹ̀ máa ń ṣe àwọn nǹkan mi, ẹ̀ máa ń sọ̀rọ̀ ńgbà mí tó yẹ pé inú wa lè máa dùn sí irú ẹ̀ máa àfi sòkòtò sófé sófé. Ah, mo ní, bàbá ló tún kọrú orin báyìí. Njọ́ kan ní ẹni njọ́ kan bàbá ń ṣe lẹ́tọ̀ kan náà bá ní gbogbo ẹni tí ọba ti ẹni tí wọ́n bá yìn bọn tí wọ́n àbí wọ́n sọ láta tí tó tá àwọn ẹ̀rọ ẹ̀fọ́ ilẹ̀ dá lóhùn. Ọlọ́dún dákun sáà jẹ́ Kẹ́mi yóò gùn. Mo mọ̀ pé ìjọba náà gbilẹ̀ ní. Ọlọ́dún dákun àbí ọlọ́dún sáà jẹ́ kọ́lá yọ ọmọ lọ sókè sí wàlá aláhùlà wàlá à ń gbádùn yín gan. Wàláì wàláì, mo ti mọ bàbá yìí ti pẹ́ gan. Sheikh Lagusi, Ọlọ́run dákun mọ́sá jẹ́ kó máa dá fún sí, Ọlọ́run jẹ́ máa dá fún sí, Ọlọ́run jẹ́ máa dá fún sí. Gbogbo ẹ̀yin àfa wa Sàádẹ̀, Ọlọ́run kọjọ mọ́sá jẹ́ kí orí yín, Ọlọ́run jẹ́ ó kalẹ̀. Àforíjì tẹ́ ṣe lé ní, Ọlọ́run jẹ́ ó jẹ́ àforíjì tọ́jọ́ gbẹ̀ndẹ̀ àkíyàmà náà. Gbogbo àwọn akátọ̀wò tẹ́ ti ṣe pátápátá, Ọlọ́run dákun mọ́sá bá fi ha gbogbo ẹ̀ dànù pátápátá. Àtẹlẹ́ tẹ́ ṣe ń kọ̀kọ̀, àtẹlẹ́ tẹ́ ṣe ń gbangba, Ọlọ́run mọ́sá bá fi ha gbogbo ẹ̀ dànù lọ́jọ́ gbẹ̀ndẹ̀ àkíyàmà. Kẹfìrú júri Ọlọ́run ọba pé ah, olùfẹ́ mi kan tó tọrọ àforíjì ni mo fi ọ́ sálì jánà kẹ́sì mọ́ wa ń bẹ̀ tí láéláé. Wàlá la hawla wàlá quwwata. Gbogbo ẹ̀yin akadip lápapọ̀, ọbẹ̀ látòrí president general tó fi kárí gbogbo mẹ́mbà akadip pátá, ọlọ́ọ̀bá oníjọ́ bàjẹ́ fún akadip o.
Wọ́n á dúró yẹn, àwọn ló kéré jù. Àwọn tó wá ń sọ pé ẹ kú iṣẹ́, fire on, àwọn là wá rí rárá. Ẹ dákun torí tọlọ́hun. So kí n wá máa lọ, kí n máa bọ̀ nínú nǹkan tí mo tún wá rò. Ayé bandit la wà yìí. Àwọn àjọ ní case, àwa ń lọ, àwa ń bọ̀, àwa ń bọ̀ lójú ọ̀nà, bandit wá jóliwẹ̀ ẹ̀gbẹ́ wọn, tó wá gba bench warrant léèyàn lórí. So òun kò lọ bandit, àwọn ọlọ́pàá tún dé. Ah, àgámọ̀kúnmùlà bí orí èèyàn gbọ́dọ̀ ló là á káyè. Ṣebí sọ̀rọ̀sọ̀rọ̀ ni wá, a gbọ́dọ̀ mọ nǹkan tá à ń ṣe náà, a gbọ́dọ̀ gbọ́n. Ok, má bínú. Bí málàmù ò bá gbọ́, tán bá sùn sínú ilé wọn, ẹ̀rí ọkàn ó mọ jẹ́ wọn pé ó dẹ̀ bẹ̀ mí o. Tèmi náà bá sùn tí n bá jí mọ́ ń kọ́. Ìwọ tó o ṣẹ̀ tíwọ náà tán ni o sọ pé má bínú, tó o sọ pé ò ní ṣe. Tán bá tó wá fẹ́ ṣe pàmbámbárì kán tó wá kó àǹkọ̀fù síyàn lọ́wọ́, kán wá yá wọn kàn dá tọ́jú rẹ ní. Ìjọ tó bá ti múra kó ń lọ sí outside country báyìí, wọ́n kàn post ẹ̀ ní. Ẹ̀dá orúkọ bàjẹ́ àbí ò bàjẹ́? Àmọ́ ọ̀rọ̀ yìí tó fi ń dáná ni pé kí n wà láti sọ pé báyà bọ́rọ̀ yóò ṣe yanjú, torí pé wọ́n rọ̀ gan fún Sheikh Lebib, wọ́n dẹ̀ rọ̀ gan fún àfa Àlàgúsí, wọ́n dẹ̀ wàá rọ̀ fọlọ́n lára wọn. Èyí tí mo wá fẹ́ lò ń bẹ̀ ni pé nígbà táwa débẹ̀, mo wá sọ fún bàbá Lebib pé èmi ò bí pé mọ́làmù lè jẹ́ kí n wọlé o. Mo sọ bẹ́ẹ̀, mo sọ lórí fídíò náà, mo ní torí pé ńgbà tí mo wọlé, wọ́n tún wá fà mí mọ́ra, wọ́n tún wá kí mi dáadáa. Èmi rò pé bóyá yóò tiẹ̀ ti di wàhálà báyìí, táwa máa sọ pé ẹ dákun, ẹ jẹ́ n wọlé, táwa máa sọ pé sílẹ̀ bàbá rẹ ló fẹ́ wọ̀ ni. Wọ́n gbé ẹ custard àti mẹ́mẹ́ kalẹ̀ bẹ́ẹ̀ sọ́lẹ̀ kan ìyìn lè kọ́kọ́ jẹ́ ọ̀, ẹ ti gbàgbé ni o. Mo ní ẹ jẹ́ ká kọ́kọ́ parí nǹkan tá a wá yanjú náà o. Ṣé èyí jẹun? Ṣé mo mọ̀ bá kan tá a wá sí yóò lójútùú? Ẹ sà, níjọ́ tí mo fẹ́ sọ̀rọ̀, mo ń bẹ pẹ̀lú malam nínú hòtẹ́ẹ̀lì. Mo wá sọ pé ẹ̀kọ́ tí wọ́n kọ́ wa ní pé tá a bá fẹ́ bẹ́ẹ̀ tó jù wá lọ sọ̀rọ̀, èmi àti yín ò níjà. Ẹ mi ò bá málàmù jà, yìí bá wọn fa wàhálà.
Ṣé ẹni tó bá tóyàn ní báyàn jà náà? Nígbà tí wọ́n ń ka kinní fún mi ní station ipe threatening to life, kinní kan to life, kinní, mo wá sọ fún ọlọ́pàá yìí pé mo wá rẹ́rìn, mo wá sọ fún pé ó yá, jẹ́ ká wò èmi tó ń sọ̀rọ̀ yìí, jẹ́ ká fún wa lẹ́sàmpù kan. Mo ní bí mọ́làmù ṣe wà yìí, jẹ́ ká fi wọn wé kìnìún, wá fi èmi wá fi mí wé èkúté. Báwo lèkúté ṣe fẹ́ threatening kìnìún to life? Cedric ni mo béèrè lọ́wọ́ ẹ̀ lọ́jọ́ náà lọ, òun náà kàn bu ẹ̀rín ni. Mo ní sọ threat to life yẹn kó sàlẹ̀ fi tíìkì láti fi gbé mi. Ẹ ò ká lọ pé ah, òun náà threat. Mo ní kò sọ̀rọ̀ níbi yìí o, pé bó ṣe jẹ́ wá nù. So gbogbo academic member pátá lápapọ̀, ẹ jẹ́ kí n round up ẹ̀ níbí báyìí, torí tí n bá ní kí n máa sọ̀rọ̀ lọ, ọ̀rọ̀ yẹn ó yóò máa wà ní. So gbogbo academic member yìí kí sọmọ bú sí yín o. Bàbá wa Barrister Yar'Adua, academic bàbá tèmi náà ṣe bí ònu àbúrò mi nù, tẹ́ bá rí bí ìbejì ni wà náà. Bàbá wa Yar'Adua US, mo dúpẹ́ fífà mọ́ra tẹ́ fà mí mọ́ra ńjọ́ tá a kọ́kọ́ pàdé. Ọlọ́mọdé ó bàjẹ́ fún yín. Ẹ sà, ó ní fídíò yín kan tí mo post nígbà kan tẹ́ ń sọ pé ah, pé àwọn tá a tì mọ́lé ó pọ̀. Ṣé wàá rí nǹkan kan mo máa ń gbádùn bẹ́ẹ̀ pẹ̀lú confidence tẹ́ fi máa ń sọ pé àwọn lè rí bí bọ́ ń bẹ́ẹ̀. Mo gbádùn rẹ̀ gan. Ọlọ́mọdé ó bàjẹ́ fún yín láíláí. Àlùbáríkà Al-Qur'ani wájú Ọlọ́run. Bàbá wa Yar'Adua, Ọlọ́run dákun mọ́ bàdàdà yín jẹ́ o. Bàbá wa Bayero, aha, Ọlọ́run mọ́ bàdàdà yín jẹ́. Àlùfáà wa Liberty Ọ̀fà láti kọ́kọ́ pàdé one on one. Ìjọ tá a pàdé náà lọ́fà, mo bí pé yóò di wàhálà ni, a tún sára wa látẹ̀wọ́ ni. Èmi àwọn táwọn ẹni yóò níjà. Ọlọ́run dákun mọ́jọ́ ó bàjẹ́ fún yín. Àlùbáríkà Al-Qur'an. Àwọn lọ́yàsì wa náà tí wọ́n kú báyìí, Alhaji wa yẹn, àjọ pàdé ní zone 11 níjọ́ tí wọ́n wá fún mi níwèé kóòtù tí mo wá ń béèrè lọ́wọ́ àwọn náà ni wọ́n fún mi. Wọ́n rán ẹni tó wọ́n wá, wọ́n á béèrè pé kí ni mo fẹ́ lọ ṣe ń bẹ̀. Bàbá mi ò kì í lọ, ìyá mi náà, so mi ò mọ̀ nípa ẹ̀. So ọlọ́mọdé ó bàjẹ́ fún yín. Mo kí ẹnjìníà, ọlọ́mọdé ó bàjẹ́. A mò ń bọ̀ wá síbẹ̀. Ọlọ́mọdé ó bàjẹ́. Mo wá gbé kíkì mi lọ sí ọ̀dọ̀ ẹnjìníà Mubarak lórí ọ̀rọ̀ yìí o. Èmi ò mọ̀ tiẹ̀ o, wọ́n ṣe dáadáa sí mi o. Ẹnjìníà Mubarak, ẹ dákun torí tọlọ́hun, bisimilayi iná àti iná kan fún wọn. Ọlọ́mọdé ń jábọ́n bí tán wà o. Bisimilayi rahman rahim, inna a'tayna kalikawusar fasalli li rabbika wanhar inna shani'aka. Ẹnjìníà Mubarak ni ó sọ fún mi kó àbáṣádé fọkànbalẹ̀, yóò yanjú. Ah, yóò yanjú. Ẹnjìníà Mubarak, ọlọ́mọdé ó bàjẹ́ fún wọn láéláé. Ọlọ́mọdé ó bàjẹ́ fún wọn láéláé. Bákan náà, bàbá ń bá miam, bàbá náà níjọ́ tí mo kọ́kọ́ gbóhùn wọn, mọ́làmú òbí kò ń sọ̀rọ̀. Mo ní òun àyàtí tí mọ́làmú ti jọra yín, tí ó bá rí ṣe pé bóyá àgbà ti ń dé ní dẹ́ẹ̀ méjì bá wà lọ́dọ̀ bẹ́ẹ̀ bá ń kọ́ni sí obìnrin kan, wọn ní mẹ́ni tí ń sọ̀rọ̀. Ọlọ́run dákun bá ń ṣe dáadáa fún wọn o. Ọlọ́run mọ̀jì ó bàjẹ́. Àfa wa a síndíkẹ́tì níjọ́ tá a kọ́kọ́ pàdé, ìjà ni lórí mítìnì yẹn. Ọlọ́run bá ń ṣe dáadáa fún síndíkẹ́tì. Àfa wa Àlìfùlání, àjọ ńbẹ́ńbẹ́ ni, ọ̀rẹ́ mi dáadáa tó tún wá ńbẹ́ńbẹ́, òun náà ni máníjà kíní kan paint. Wọ́n sọ pé àwọn ò bá wa ní àyín ni. So ibẹ̀ náà, gúrùpù yẹn náà láti dọ̀rẹ́ o, kàkàn pé àwa ká dẹ̀ sọ dáadáa, kò yẹ pé mo mọ̀ wọ́n tẹ́lẹ̀. Ọlọ́run bá ń ṣe dáadáa fún àwọn náà àti gbogbo àwọn tó jọ ń bẹ ń bẹ. Lẹ́ẹ̀kan náà, mo wá dá ọ̀rọ̀ mi padà sórí gbogbo Akadip family lápapọ̀. Ọlọ́run dákun, mo dúpẹ́. Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ fún yín o. Mo dúpẹ́ àforíjì tí ẹ ṣe yìí tí mo fi wá sí àyín. Ọlọ́run má jẹ́ ó bàjẹ́. Gbogbo ẹni tí inú Yorùbá yọ síyàn kò ní jẹ́ kéèyàn wọlé yàn lára pé mo wọlé náà, àforíjì náà ni lórí ọ̀rọ̀ yìí náà, àforíjì náà ni. Ọlọ́run dákun má jẹ́ ó bàjẹ́. Bákan náà, gbogbo Adépọ̀jù family látòkè délẹ̀, àkódà tó fi dórí oyún inú tí wọ́n padà bí lọ́la àbẹ́ni, gbogbo yẹn pátá, mo dúpẹ́ fún yín o. Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ láéláé. Àlùbáríkà alukur'an, tẹ́ ẹ sì foríjì mi lórí ọ̀rọ̀ yìí, ẹ foríjì wá lórí ọ̀rọ̀ yìí. Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ fún yín. Bẹ́ẹ̀ látòrí Malam Yusuf Adépọ̀jù àti wọ́n ń jẹ́ aláṣẹ president Akadip, mo dúpẹ́ fún àforíjì tẹ́ ẹ ṣe fún mi. Ẹ dákun, ẹ foríjì mi. Mo tọrọ àforíjì, ẹ foríjì mi. Mo dúpẹ́ fún àforíjì tẹ́ ẹ ṣe fún mi, Malam Yusuf Adépọ̀jù. Ọlọ́run dákun má jẹ́ ó bàjẹ́ fún yín. Gbogbo Akadip member pátápátá lápapọ̀.
Mo dúpẹ́ fún àforíjì tẹ́ ẹ ṣe fún mi. Adépọ̀jù family, mo tọrọ àforíjì ẹ lọ́wọ́ gbogbo yín pátá. Mo sì dúpẹ́ pé ẹ ń foríjì mi bọ̀. Ọlọ́run mọ́tà jẹ́ àrí àforíjì náà, kọ́lọ́run foríjì àwa náà, kó foríjì èmi náà. Wala la hawla wala quwwata illa billah. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Alhamdulilayi, ní ṣókí, màá lọ sọ́dọ̀ Barrister US Imam.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي فضلنا على كثير من عباده المؤمنين، والصلاة والسلام على أشرف المرسلين سيدنا محمد صلى الله عليه وسلم وعلى آله وصحابته ومن اتبع لهم بإحسان إلى يوم الزلزلة. آمين. Ẹ dákun, torí àsìkò, ẹ gbà mí láyè kí n kàn kí gbogbo alẹ́ kan náà pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu. Wàhálà yìí ó ti bẹ̀rẹ̀, ọdún karùn-ún la wà yìí ní àti 2021. Ìgbà tó wá di pé a fẹ́ bẹ̀rẹ̀ sí ṣègbésẹ̀ gbà, a gbọ́dọ̀ máa wòran, a gbọ́dọ̀ jẹ́ káwọn èèyàn mọ limit wọn ní law, a gbọ́dọ̀ make scapegoat, a gbọ́dọ̀ check excesses àwọn èèyàn yìí. Ẹni tá a kọ́kọ́ mú òun náà ní àfa Ayẹ́sẹ̀ Àlùnákà. Mo dárúkọ torí pé ó ti ọ̀rọ̀ yẹn ti di tàn, ó sì ti yanjú. Bá a ti wá gbé wọn lọ kóòtù, mo wá pe àwọn yòókù mi, Barrister Bayero, Barrister Yaradua, for two reasons. Gbogbo kálukú ló ní bias títí ẹ̀. Mo sọ fún ọmọ ní, look, ẹni yìí ara wa ni, ò tẹ́ mọ̀ pé lọ́rin títí wa ni, ó níwọ̀n bá tá a lè fìtínà rẹ̀ mọ́ o. Tá a bá ń sunkún, a máa ríran o. Ẹ jẹ́ ká hope pé yọ bẹ̀bẹ̀. Tó bá sì ti bẹ̀bẹ̀, ẹ jẹ́ ká gbàgbé rẹ̀. Kò sì sí ká múra pé àní gbà fún malam, torí pé ara àwọn tí ó máa sọ fún malam náà pé ọ gbọ́dọ̀ gbà. Mo ní alákọ̀ọ́kọ́ nìyẹn. Mo ní ẹlẹ́ẹ̀kejì, òun ní ìgbésẹ̀ yìí, bàbá wa Sheikh Labib àti bàbá wa Lagusi àti prepare jókòó yìí kalẹ̀ pé gẹ́gẹ́ bí Ìlọrin tá a mẹ́tẹ̀ẹ̀ta jẹ́, àwa láwọn tí ó dáwọ́ tẹ̀ wá léjìká o, tá a lè ṣe nóò fún. Mo ní a ní wọn, kọ́dà a ní wọn lọ́rẹ̀ẹ́ tó ṣe pé tí wọ́n bá ti pè wá pé ah, wàhálà rẹ̀ ṣe wá pọ̀, dákun jáwọ́ ń bi ọ̀rọ̀ yìí. Àyà máa wẹ́ni tá a fi front ló kù, from behind the scene ló kù tá a máa fi operate. Ẹ jẹ́ ká prepare fún yẹn náà kalẹ̀ gbẹtọ̀. Tá a bá rí àwọn àgbàlagbà tó pè wá, àní rọ́nà lọ́mọ́ o. Bá a sì ṣe wá níyì bẹ́ẹ̀ ni málàmù náà ní àwọn tó lè pè wọ́n. A sì bá àbáwọn náà jókòó tó a sọ the same thing pé ẹni o, bàbá wa Bọ́lá Ajíbọ́lá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o, tẹ̀lé ṣe náà fún o. Bàbá kábíyèsí Olúwo of Ìwó, Ọlọ́run kó bá pẹ̀lú rẹ̀, kó bá fìsọ rẹ̀ sọ wọ́n ní pé kẹ́ ẹ ṣe náà mọ́ àkàbí mẹ́ta málàmù àbí. Ẹ jẹ́ ká fi ààyè bàbá ẹ̀mí àlù lọrin, bàbá chief imam, yes, mo ní bàbá chief imam ò ní pè yín kẹ́ ẹ ṣe no. Bàbá chief imam lọrin, wọn ní pè yín kẹ́ ẹ ṣe no o. Ẹ jẹ́ ká fi ààyè yẹn lẹ̀ kíkí lọ́nà àbáyọ. Ah, wọ́n bá ti pè wá àgbà náà ni. Òun ni pé a ti prepare ìjókòó yìí kalẹ̀. Ẹ sì pé meeting tá a ṣe ní online ní tí mo sọ náà ni pé kí mo tún fẹ́ sọ pẹ̀lú pé ẹ̀yin bàbá méjèèjì yìí wà ń bẹ̀ tí mo sì mọ̀ yín léèyàn dáadáa.
Eégún ti rọ̀, language mo lò náà nìyẹn pé eégún ti rọ̀, a lè le tó bá a ṣe fẹ́ le mọ́. Tọ́ta pé ká wá bá a ṣe báwọn yòókù sọ̀rọ̀ tínú kálukú ó fi rọ̀. Ṣé wàá rí ibi tá a kàn dúpẹ́ fọlọ́run sí ni pé a mọ̀ wípé wọ́n ti mọ ti akadífù lọ́tọ̀, torí pé kíní ọba wọ̀sí ju báyìí lọ tí ì bá ṣe àwọn ìgbésẹ̀ tá à ń gbé yẹn. Àmọ́ a dúpẹ́ pé Ọlọ́run ṣamọ̀nà wa bá a ti ń tọ̀ ọ́. Wọ́n wọ́ àwa náà o. Kọ́dà nù yìí tí Málàmù ọ̀sọ́, wọ́n ti ṣe obituary mi, wọ́n ti ṣe pósítà tí wọ́n gbé picture mi sí, tí wọ́n ṣe obituary 4 years ago, 2023 àbí 2022 ni wọ́n ti gbé jáde tó wà ní social media. Àwa náà ní Ọlọ́run ló lẹ̀mí òun lọ́mọ dìde tó kù tá a lù kì í sàwọn. So gbogbo yẹn kì í ṣe nǹkan kan, just to weigh us down, pé kí wọ́n kàn fi di iṣu èdè wa, kí wọ́n mọ̀ ní àwọn lọ́yà sí social media. Chief Liberty ni ọ̀nà àní kú òfin yín, ẹ fẹ́ ká kú káyé ò lè gbà yín ni àní kú àjọmọ́ bára wa fà ní social media ni. Àwọn lọ́yà tí ò níṣẹ́ wọ́n wà social media ní níṣẹ́ níṣẹ́. Gbogbo ibi tí mo bá dé nísìn, ọ̀sẹ̀ 2 mo lè mọ́ lọ court torí pé mo ti láwọn tí ń ràn lọ. Tí case ọba dé hearing ní lọ, ní lọ fúnra mi. Tó bá dé hearing tá a dojú agba mi nítorí yọjú. Lecturer ni mí. Gba ti dé nísìnyí sọ fún Malam pé tọ̀, èmi ò ní lè bá yín lọ Àbújá o, tó gbé alẹ́ àná mo rí message pé wọ́n tún ti yàn mí ní exam officer. Exam officer á sì gbọ́dọ̀ mọ wàá school lójoojúmọ́ ni. So àsìkò Àbújá ló sì likely kí exam wọn bẹ̀rẹ̀ sí. Mo ní tiẹ̀ tí react sí yẹn, but that is just by the way. So dragging yẹn pọ̀, àmọ́ Ọlọ́run ti bùn àwa ní thick skin. Àwọ̀ wa strong gan, ó thick gan, kò sí tí wọ́n lè jù tó lè ṣe nǹkan kan lára wa. Wọ́n ti wọ́ bàbá mi, wọ́n wọ́ ìyá mi, ń bọ̀ wá bí ti málàmù o, torí gbogbo àwọn títí wà yìí nísìnyí, Liberty Stadium, USB àti Liberty Stadium àti USB, èwo ni ò wúlò nínú gbogbo tẹ́ ń lò yìí? Ṣé kò sí USB ń bẹ nínú gbogbo àwọn gadgets tẹ́ tó kalẹ̀ yìí? Ṣé kò sí ẹ ìka USB? Mo ní sọ̀tẹ́ wá tún pè mí ní USB, ẹ tún sọ pé mo tún wúlò náà ni. Níjẹ̀ta láwọn bàbá Làbíbù sọ kinní kan, ẹ sọ pé Umar, ẹ dákọ̀ Umar, mo wá ní Umar gangan lórúkọ mi, ẹ sì mú Sàádù náà ni, Sàádùdín, Sàádàlà. Bàbá mi mọ́ àgbọ̀ pé ní Sàádàlà, gbà mí wọ́n pè ní Sàádùdín. So US ní tó túmọ̀ sí náà nù. Ní mo á sọ kinní kan, àbá Làbíbù, mo ní nílọrin tí wọ́n máa ń sọ wípé tí wọ́n máa ń ṣe súná, tí wọ́n máa ń sọ wọn lórúkọ wọn wà ní pé Ọlọ́run jó tó lóko rẹ̀. So today I'm happy torí pé mi gan mọ̀ pé mo le. So mo á rí i pé Umaru tàwọn kọ́ gan mo fi jọ, particularly so pé lórí ọ̀rọ̀ ẹ̀sìn ni, lórí ọ̀rọ̀ òdodo ni. So inú ń dùn náà tí wàá fi kó ńlẹ̀ òun ni pé wàhálà yìí pọ̀, àmọ́ a dúpẹ́ fọlọ́run wípé gbogbo bí a ti ń jọ ń bára wa fà, ọjà ọjọ́ kankan wọ̀ jẹ́ wá rí. Mo sì sọ fún wọn, mo sọ nígbà tó bẹ̀rẹ̀, mo ní ẹ wò ó, owó tẹ́lẹ̀ ń tùjọ àwọn diaspora, àwọn diasporic dances, àwọn diasporic dances, pé owó tẹ́lẹ̀ ń tùjọ, ẹ tùjọ sí àwọn bá yín náà o, a sì ń bá wọn ná, torí pé àwọn colleagues wa tí wọ́n ta lẹ́nu náà ni wọ́n sà ń kówó fún. Ẹ lé ẹ lólò, ẹ gbà lọ́ọ̀yà bẹ́ẹ̀ tún drop àwọn ohun, ẹ tún gba lọ́ọ̀yà míì ni. Pé a máa pawó fáwọn colleagues wa, ẹ máa dá àjọ àyín tí wọ́n á sọ pé ẹ máa dá àjọ àbá yín náà. Ẹ pé mo wá sọ nígbà táwọn bẹ̀rẹ̀, mo ní tẹ́ bá pé 1,000, nígbà tó yá mo sọ di 10,000, pé tẹ́ bá pé 10,000, ọwọ́ bá yín o. Nítorí wọn sọ pé tẹ́ bá pé 100,000 lénìí, gbogbo yín pátá lọ́wọ́ ọwọ́ bá, torí pé yìí tá à ń fà lọ́wọ́ yìí ti Malam nìkan ni àti ìbẹ̀rẹ̀ tiwa, ti Malam, ti Akadip, àwọn òun là ń fà lọ́wọ́. Tó yẹ ọdún tá a bá fi fà á, Níta ọmọ bẹ lọ́hùn fún òun náà ní ẹ̀mí gúngún àtàláfíà. Tá a bá wá bá yẹn dórígun kan, tọ́lọ́run ti fún wa níyọ̀ǹda ká fi gbogbo yín lára balẹ̀, á sì wá bẹ̀rẹ̀ wàhálà títí wa pẹ̀lú yín. Tó ẹtù ó jọ kọ́ pọ̀ dáadáa, á bá yín nà. Now ọ̀gá wa Chief Liberty, wọ́n á ṣe fídíò kan láìpẹ́ yìí. Mo gbádùn fídíò yẹn púpọ̀. Wọ́n wá highlight ọ̀rọ̀ àwọn tí àwọn rádaràda yìí, èmi nítorí mi jẹ́ fẹ́ dárúkọ wọn. Wọ́n wá sọ wípé ní ìjọ karùn-ún tí bàbá wa Adépọ̀jù ṣaláìsí, iná wọn kọ́lọ́pàá wá arrest Malam, August 16, 2024. Èyí tèmi ọ̀ wá fi kún òun náà ní tó ṣáwájú yẹn, November 16, 2021. A ní case ta la ní níwájú ní center gbòòrò tí Malam wá fún ní 15th lọ́dọ̀ Magistrate Ọlánìkéwú, case Jackman, civil kọ́, criminal náà ni, criminal ni kí wọ́n tó file judicial review, criminal ni. Malam wá wá fún case yẹn nílọrin torí pé àáfàá ní magistrate yẹn náà, torí khalifa ni, khalifa bàbá lórí òkú náà ni magistrate tá à ń sọ yìí. Òun náà ṣàwá ṣe wáàsí fún wa nù kóòtù èèyàn dáadáa ní us mom, àáfàá lẹ́yìn náà, ẹ má jẹ́ kí gbogbo kìíní yọ̀ ọmọ lọ báyìí. Àmọ́ pé lóru ọjọ́ yẹn wọ́n ti ní plan láti wá kidnap Malam. That should be 15th November 2021. Ọmọ Malam kan tọ́jà kọ́ bí mi, òun wá fẹ́ wá gba àwọn result rẹ̀ torí pé Islamic College Òṣogbo ń bí ló lọ. Màá ní kọ́ mọ tẹ̀lé Malam bọ̀. Ọ wá pè mí pé èyí ṣe ní fowó ránṣẹ́ sí òun ni mo ní ṣùgbọ́n Malam lọ wà. Òun lọ́wọ́ ní wàhálà mọ̀ ti ṣẹlẹ̀, Malam tó wọn ò rí, kí ló ṣẹlẹ̀? Bá a ti wá pè àwọn èèyàn nu pé kí ló ṣẹlẹ̀, wọ́n wá wá lóru, wọ́n kọ́ ọlọ́pàá wá lóru láti arrest Malam. A ní kìí ṣe pé ẹ fẹ́ arrest Malam, ẹ fẹ́ pa Malam ni látàbújá. Látàbújá, kí ni offence tẹ́ ẹ fẹ́ arrest rẹ̀ fún lóru? Irú offence wo ni? Armed robbery, kidnapping, àbí kí ni irú offence yẹn tó fi á jẹ́, àbí rape tó fi á jẹ́ pé òru lẹ gbọ́dọ̀ wá, àbí banditry? Kò tẹ̀ tó ti wà pronounce tó báyìí nígbà yẹn, tó fi á jẹ́ pé òru lẹ gbọ́dọ̀ wá arrest rẹ̀. Àwọn ni pé kíní yìí message ni wọ́n ń send o, kìí ṣe arrest ni wọ́n ní interest, wọ́n fẹ́ pa yín ni o, wọ́n fẹ́ pa Malam ni, because kò sí tí wọ́n lè dánwò, particular tó bá ti kan ọ̀rọ̀ owó. Wọ́n kàn máa lọ, wọ́n kàn ti Malam bọ́lẹ̀ lórí ọkọ̀ ni wípé ẹ wọ́n fẹ́ gbàgbọ́n, wọ́n fẹ́ jágbọ́n bà lórí alọ́wọ́ àwọn, wọ́n fẹ́ sá lọ, àbí kí wọ́n shoot rẹ̀, kí wọ́n ní ńlọ́bọ̀n márùn lọ́wọ́. Kò sí tí ò lè ṣẹlẹ̀. Tó bá ti gbọ́, àwa ti fún nítumọ̀ tó pọ̀ by virtue of our profession pé òun kìí ṣe pé arrest, kìí ṣe pé ká gbé dé police station, kìí ṣe pé ká gbé dé kóòtù kọ́ ní tí wọ́n fẹ́ ṣe nu. Lẹ́ni tí wọ́n ti bọ́lẹ̀ lẹ́nu ọkọ̀ tó ti kú, bó irú defence wo ló fẹ́ mú wa mọ́? Ta ni ó mọ̀ sọ pé kí ọlọ́bọ̀n gbà mọ́ ọ lọ́wọ́ kó tó wá kàn yìí tí wọ́n tún wá ṣe níjọ́ karùn-ún tí bàbá kú? Ṣé àwọn eléyìí láàmú á sọ̀rọ̀ pardon? Ọlọ́run níjọ́ dáa fún pardon, Ọlọ́run níjọ́ dáa fún settlement. Settlement kẹ̀, ah, àwọn èèyàn lọ ẹ̀wọ̀n sẹ́ẹ̀. Inshallah yóò ṣe rọrùn fún wọn, yóò sì ṣe rọrùn fáwa láti gbé wọn débẹ̀ torí pé wọ́n deserve rẹ̀. Kọ́ wa lọ bẹ́ẹ̀ ká máa sọ̀rọ̀ settlement. Then irú settlement wo là ń sọ? Tá à ń ti sọ fún yín pé kò sí nǹkan kan bẹ́ẹ̀ tipẹ́tipẹ́, ìbẹ̀rẹ̀ láti sọ pé kò sí bẹ́ẹ̀, tẹ́ ń sọ pé kò sẹ̀yìn tẹ́yìn gbé sábẹ́ fún 27 days, tún wá di ọ̀daràn lọ́dọ̀ yín, ẹ wá hàn lè mọ̀, hàn lè mọ̀, hàn lè mọ̀, wọ́n wá di pé ó yẹ wá prove case, ẹ wá ń sá pẹ̀lú gbogbo àwọn lọ́yà tó ta lẹ́nu. Rárá o, rárá o.
Àmọ́ style wọn náà nìyẹn, bullying, kí wọ́n kàn wọ́ọ̀yàn, kí wọ́n drag yàn, kí wọ́n á rò pé tí wọ́n bá ti wá drag yín, ẹ wàá surrender, ẹ ti ṣe mistake. Ẹ lọ múra sí i, ẹ sì tú owó jọ sí i. Àwa àti àjọ wà lẹ́nu rẹ̀ nu èyí tí máa ń sọ tí máa ń dùn wọ́n wípé kóòtù ní ṣọ́ọ̀bù títí wa, iléeṣẹ́ títí wa nù. Kọ́lá tí wọ́n bá ní mú kan nu kóòtù àti pólì nísìn, pólì ní drọ́ọ̀pù kóòtù yìí ni everlasting lòun ọjà ti wa nù. Bí ìgbà táwọn àfàlà bí ibùsọ̀ pé láì táwọn múnu láì táwọn múni ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀. So ibi everlasting lélẹ́yìí, pólì nísìnyí rò pé mo níjọ ọdún 10 lọ mọ́. So àwọn akọ́ńtà wa padà sí kóòtù. So ṣọ́ọ̀bù títí wa nù, Ọlọ́run sì já mọ́ ta, Ọlọ́run ọjà mọ́ ta, kọ́ra yóò já ta lórí ọ̀rọ̀ títí yìí náà. Wassalamu alaikum wa rahmatulahi wa barakatuh.
Wa aleykum salam wa rahmatulahi wa barakatuh.
I make a snappy. Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Mo kí àfàwà Àṣàdá, Àṣàdá àbí? Torí ẹ̀dá ń pẹ̀ ti correct wa lé ní. Àṣàdá ni most of what máa ń pè o. But Àṣàdá, yes, àti correct ẹ̀ lé ní. Ẹ ṣé. Now, mo pick one or two nínú ọ̀rọ̀ yìí torí mi ní intention láti sọ̀rọ̀ dáadáa tẹ́lẹ̀. So mi ní intention láti sọ̀rọ̀ dáadáa tẹ́lẹ̀. And then I sọ̀rọ̀ rárá tẹ́lẹ̀, but mo pick one or two. Mo dẹ̀ rò pé ká lè set the record straight. Ṣe rí, wọn ò indict yín wrongly o. Ẹ wà involved positively ni. And from analysis tí a ti ṣe before, kó tó di wípé ẹ bá rí wípé bóyá wọ́n kọ petition lórí èèyàn, most especially látọ̀dọ̀ wa ń bì, àti máa make sure pé a ti ṣe thorough investigation wa láàrin ara wa. Ṣe ní lè jábọ́, ṣé kò lè jábọ́? Ẹni tó bá ti lè jábọ́, á ti yọ ọ́ lẹ̀ fúnra ara wa. So kò ń ṣe pé bóyá a máa rí pé a múyàn, ó tún wá jábọ́ mọ́ wa lọ́wọ́, à ń ṣiṣẹ́ bẹ́ẹ̀ yẹn. So nínú àsomọ́ṣe àtàn tí a dìyìn mọ́ torí pé a ti factor àwọn certain thing kẹ́ ẹ lè mọ̀ dáadáa. Bàbá àtọmọ kan máa lọ sẹ́wọ̀n gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ. Ṣe rí nígbà tí títọ́ ọmọ, nígbà tó ọmọ máa kọ statement tọ̀dọ̀ tiẹ̀, ó ní wípé òun hold camera ni, bí àbúrò yín ṣe hold camera. Ṣé ẹ understand? Ó ní nǹkan tó ń ṣe nìyẹn. So tẹ́ bá fẹ́ wo analysis tẹ́yìn ṣe ń sìn, ó túmọ̀ sí pé ọmọ yẹn gan ò fẹ́ wá involve, whereas òfin ò lọ bẹ́ẹ̀ yẹn. Ṣe ti understand? Ẹ mo understand, mo get nǹkan tẹ́ ń sọ, mo get yín clear. Ṣe wọn pé page tán ti gbé yín jáde, live ló wà ń bẹ̀? Ẹ ti understand? Live ló wà ń bẹ̀. So ẹ ní another camera kò kan ilé ẹjọ́. N tó kan ilé ẹjọ́ ni pé ẹ wà lórí live lórí page tán ti fi ń ba orúkọ ẹni yẹn jẹ́. Ṣe ti understand it clearly bẹ́ẹ̀ yẹn? So those are the challenge, àwọn nǹkan tí ó ṣẹlẹ̀ nìyẹn tẹ́ ní láti understand. Meanwhile, àwọn some certain thing, but torí pé a minute náà mo ní torí àwọn èèyàn tó ṣì wáyé, so jẹ́ kí n stop bẹ́ẹ̀ yẹn. Assalamu alaikum.
Ah, kí n tó sáré gbé fún bàbá wa Liberty, mo kí bàbá wa US Imam fún àwọn àlàyé tí wọ́n ṣe bọ̀. Kí nǹkan fi nǹkan kan kún wípé kí gbogbo ayé tó ń wò wá, tá a bá ń pariwo wípé settlement a ní, kò ní sí settlement.